Mo sọ fún wa pé ibẹ̀ náà ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí a ti mú wá sí ojú amóhùnmáwòrán fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Tí ẹ bá wò ó, ẹ rí i pé ojú pópó tó jẹ́ ojú ọ̀nà níbẹ̀ ni ilé egúngún yìí wà. Ìdí nìyí tó fi dàbí ká ní a rí àwọn ètò tí a fi ń hàn wá yìí tí wọ́n gbé sí ojú títì tí ọ̀pọ̀ pẹ̀lú ọ̀pọ̀ èèyàn rìn àti mẹ́sìn àti ọkọ̀. Koiki Media, bringing the world closer to your doorstep. A ó lórí ọ̀fẹ́ àti àǹfààní láti mú wa wọlé bí nǹkan ṣe ń lọ nínú ilé, ṣùgbọ́n mo fẹ́ ká rí ìta náà gẹ́gẹ́ bí àwọn ètò tó ń lọ ní ìta níbí lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n wá láti ìlú òkè, bóyá ìlú òyìnbó àti Èkó, ilẹ̀ French, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló wà ní ibí báyìí. Wọ́n máa ń sọ pé Ọlọ́run má jẹ́ kí á rí èṣù, ṣùgbọ́n àwọn kan sọ pé àfàìdílé Adékọ́lá náà ni àròrí èṣù ní ìta gbangba. Òun náà ni àwọn nǹkan tí à ń mú wá fún wa tí a fẹ́ ká mọ̀ pé ìṣẹ̀ṣe náà làgbà, ìṣẹ̀ṣe kò sì lè parun nílẹ̀ kóòtù òjíire pátápátá, pé ìṣẹ̀ṣe kò lè parun ní ilẹ̀ kóòtù òjíire. Mo máa sọ fún wa pé ìlú Ṣakí, ìfẹ́ kan náà ni gbogbo wa, inú yàrá kan náà ni gbogbo wa jọ gbọ́dọ̀ lórí afẹ́fẹ́. Ẹ jẹ́ ká mọ bá mi bọ̀ wá gbogbo ẹ̀ náà ní ọlọ́kan ọ̀jọ̀kan. Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí wa púpọ̀. Nígbà tí màá lo oore ọ̀fẹ́ láti bọ́ sọ́dọ̀ àwọn bàbá wa láti gbọ́ ọ̀rọ̀ méjì mẹ́ta lẹ́nu wọn nípa egúngún yìí.
Iṣẹ́ o, Ọlọ́run ó gbà fún wa, Ọlọ́run yóò bá wa ṣe, Ọlọ́run yóò bá wa ṣe, ojú òní tì wá o. Aláǹfààní àti sọ̀rọ̀ nípa egúngún yìí, egúngún táwa ti ń tẹ̀lé láti bí 30 ọdún ni. A sì rí palára lára rẹ̀, a rí wàhálà lára rẹ̀, a sì rí pé eégún tí mọ́ jókòó lórí afẹ́fẹ́ ni. Ọ̀rẹ́ mi Súlè Dékọ́lá làbálà kọ́ lọ́rọ̀ mọ́ ṣẹ̀bi àti ẹ̀gbọ́n mi Sumaila Coach Adékọ́lá, gbogbo wọn Ọlọ́run fàyè lẹ̀sọ̀ wọn. Àwa tá à ń bẹ nísìnyí náà, Ọlọ́run mọ́ ti ìjà kánjú lọ bá wọn. Eégún yìí jẹ́ eégún tí ó lágbára nílùú Ṣakí, nílùú Yá. Ó jẹ́ eégún tó lágbára, tó jẹ́ pé kò sí eégún téèyàn lè fi wé, tó jẹ́ pé màálù là á fi bọ́ àti orúkọ àti àgbò là á fi bọ eégún, tó jẹ́ pé gbogbo ìdílé mọ̀ pé eégún ni. Téèyàn bá fẹ́ wá ọmọ, wọ́n ń di ọmọ lọ́dọ̀ eégún yìí. Téèyàn bá ń wá ọ̀nà ọ̀là kí ní òṣèlú àwọn àgbàlagbà lájẹ́ wọn, eégún yìí lè ṣe é, tó jẹ́ pé àwọn àgbàlagbà ò ní dà yín láàmú mọ́, ohun aburú ò sì lè báyìí. Tí wọ́n bá dé yẹn mọ́lẹ̀, téèyàn bá dọ́dọ̀ eégún yìí, yóò ṣe ìtura fún yẹn, tó jẹ́ pé àwọn àgbàlagbà ó fi tú yẹn lẹ̀. Eégún yìí jẹ́ eégún pàtàkì tó jẹ́ pé bẹ́ẹ̀ làwa ti kọ́ṣẹ́ tiwa, tá a sì fi ń da ẹ̀rìndínlógún, tá a fi ń fọ̀hún bí èèyàn, tá a fi lọ Mọ́kà, tá a fi ṣe ohun tó yẹ ká ṣe láyé, tá a lè pé kọ́lọ́wọ́n yọwọ́ ọ̀rọ̀ egúngún yìí kò nínú ìrìn àjò wa. Ìdílé mi ní ìdílé Alùbàtà, ṣùgbọ́n téèyàn bá ti fi ìdílé yìí kì mí pé ìdílé Adékọ́lá, ó fi ìlú eégún yìí kì mí, èrí mi ti ẹ́ wú láti náwó fún. Ṣùgbọ́n egúngún yìí dá tọ́pọ̀, ó sò ní ẹwà, ó sò ní òye, ó sì ní oògùn tó ń jẹ́ lọ́wọ́. Kọ́lọ́wọ́n lẹ́dàá kó bàṣírí àwọn tó èmi ń gbé. Ọlọ́run ló bá wa ṣe.
Ẹ ṣé bàbá mi, kì í púpọ̀ fún ọdún egúngún festival yìí tó wà lọ́wọ́lọ́wọ́ nílùú Ṣakí. Mo kí yín púpọ̀, àpò ọdún àṣìyí ṣàmọ́dún.
Àmín.
Bàbá, a gbọ́ ìròyìn pàtàkì nípa eégún.
Tí ń jókòó ní eré afẹ́fẹ́ ni kó tó di pé ọ̀rẹ́ wa tó jẹ́ Suleiman Adékọ́lá gbà ní eré bàbá wọn, tí eégún yìí tán ń jókòó lórí afẹ́fẹ́ kọ́ntínù, kó tó di pé ọkàndé rẹ̀ Adékọ́lá tóun náà tán fi ń jókòó ní orí afẹ́fẹ́ di àkókò yìí. Kò sí ohun tí jẹ́ fèkì ń bí eégún Adékọ́lá, bẹ́ẹ̀ ni ó sì rí títí tí aláyé ó sì fi ráyé. Kò sí ohun tí jẹ́ fèkì nínú egúngún ilé Adékọ́lá.
Bàbá mi, mo kí yín púpọ̀. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ṣe nǹkan mí rèbèrèbè tó jẹ́ pé O tí ìlú yìí bá fẹ́ mì, àwọn wọn mọ ètùtù tí wọ́n ó ṣe tí ìlú yóò fi dúró lòró ní agbára Ọlọ́run. Wọ́n sì ń ṣe é sí rí bẹ́ẹ̀, ó ṣe rí nìyẹn sà.
Ah, ẹ ṣé bàbá púpọ̀. Ẹ sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ ní egúngún.
Tọ́ pé ńgbà wọn pè é ní à, ó ní bí ọba ti ṣe ohun tí ìlú fẹ́, ó joyè, ó sì joyè, ìlú sì dáa, ìlú sì tòrò, kò fẹ́ ṣiṣẹ́, kò pé mùsùlùmí lẹ́nìkan, kò pé kírísítẹ̀nì lẹ́nìkan. Bí sálámà lè kò ṣe rí nìsa.
Ó fi hàn pé egúngún yìí àti
Tí wọ́n bá bẹ́, òjò wa rọ̀ sí ní ìrọ̀lẹ́. Tójò bá ti rọ̀, Ọlọ́run ti gba ìṣẹ̀ṣe náà ni.
Ó fi hàn pé ẹ̀jẹ̀ ẹran tí a bẹ́ yìí, ó jẹ́ ètùtù fún ìlú.
Ètùtù ní jẹ́ ètùtù fún ìlú àti fún gbogbo ọmọ tó wà nílùú tó jẹ́.
Àrà àti àdúrà fún ìlú Ṣakí.
Bẹ́ẹ̀ ni sà.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Tó bàbá, tí ẹ̀yin gangan fúnra yín, ẹ̀yin lẹ̀ ń gbé egúngún tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí?
Eégún mi ni ẹni tí ń gbé egúngún tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí nísìnyí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń gbé e.
Ah, bàbá mi, mo béèrè ìbéèrè kan lọ́wọ́ yín sà. Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín, oníṣẹ́yìn gangan fúnra yín.
Ọ̀yá ọ̀yá, mọ̀ bọ̀ wá. A ti fẹ́ múra.
Àbí ẹnìkan wà tó ń gbé?
A ti fẹ́ múra.
Ẹni tó ń gbé egúngún yìí ni ọ̀rẹ́ mi, àbúrò mi, tí àwọn bàbá mi Suleiman àti Sumaila Coach tí wọ́n fà lé mi lọ́wọ́. Òun ló ń gbé egúngún yìí tí ó sì tì tí ó sì ṣiṣẹ́.
Ah, ẹ ṣé púpọ̀ bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi, ẹ káàbọ̀, a kú ọdún.
Àdúpẹ́.
A ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín àṣẹ.
Koiki Media TV, ìwọ tó ṣàṣeyọ dọ́sítẹ́. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa sẹ́wọ̀n wá káàkiri káàkiri àgbáyé. Bàbá mi olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Ṣàkó, bàbá Dámì, mo kí yín. Mo kí yín, mo ti rí i pé ẹ wà lórí ètò lọ́wọ́lọ́wọ́.
Òòṣà.
Mo kí gbogbo yín.
Òòṣà. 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 Òòṣà.
Mo kí yín. Mo kí bàbá mi Ọláyọmí Kóìkí, mo kí yín. Iṣẹ́ náà kò ní bàjẹ́, kò ní dàrú. Bàbá mi, àkú ọdún sà.
Àdúpẹ́.
Ìjẹ́ ìbá mi dárúkọ yín fún gbogbo àwọn tó wà nínú ilé sà.
Èmi ni Adénírẹ̀ Adékọ́lá Ológbòjò Abẹ́ẹ̀gún.
Ah, bàbá mi, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ní ìlú lọ́dún ní, pàápàá jùlọ lónìí láti àná. Tó ọ̀pọ̀lọpọ̀ bó ṣe wà lù yìí, ó ń yà ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé kí ló ń ṣẹlẹ̀ nílùú Ṣakí. Ẹ sọ fún wa díẹ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́.
Nípa ọdún tí ó wà ń ta báyìí ní ọdún egúngún.
Tó ẹ ṣeun bàbá. A gbọ́ pé egúngún Adékọ́lá, wọ́n ní oríṣiríṣi àrà náà ló wà lọ́wọ́ egúngún yìí. Wọ́n ní yóò jókòó lórí afẹ́fẹ́, ó tún ní mo gbàṣẹ níbì kan. Ẹ àwọn ò tí ì débẹ̀ wọ́n, ṣùgbọ́n mọ̀ pé ẹ mú wa débẹ̀ lásìkò. Jẹ́ lóòótọ́ ni egúngún yìí jókòó lórí afẹ́fẹ́ àbí ẹ̀yin gangan a ó sì rí?
Yóò nẹsẹ̀ méjèèjì báyìí.
Yóò nẹsẹ̀ méjì síwájú.
Lágbára Ọlọ́run.
Láì gbé àga sílẹ̀.
Lágbára àwọn aláṣẹ.
Láì gbé nǹkan kan jókòó.
Lágbára Ọlọ́run.
Bàbá, kò ní bàjẹ́ fún yín. Gbogbo ilé ìwà nílé, mo sọ fún yín pé lónìí ẹ mọ̀ bá mi ká lọ. Nípa ṣe ń lọ nímọ̀ fi hàn wá. Bàtà bá dé àgbéjọ lọ́hùn-ún, wọ́n ní àgbéjọ egúngún wà tí gbogbo àwọn eégún lóríṣiríṣi tí wọ́n jókòó síbẹ̀, tí wọ́n sì bẹ́ ẹran, tí wọ́n fi ṣàdúrà.
Bẹ́ẹ̀.
Ètùtù nìyẹn jẹ́. Bẹ́ẹ̀ ni egúngún náà sọ yìí, òun náà wà ńbẹ̀. Kódà wọ́n jẹ́ kó yé mi pé nínú pálásì tó jẹ́ pálásì ọ̀gẹ̀dẹ̀ gangan, egúngún yìí yóò tún jókòó níwájú Gbogbo ẹ̀dá ló máa rí gbogbo wa.
Yóò tọ́jú kó inú ajọ́ ọ̀kẹ́. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé púpọ̀ bàbá, jẹ́ kí n yọ̀ǹda yín kí ẹ lọ múra. Thank you so much.